Aláròye máa wí o.
Ọwọ́ EFCC ti padà tó Yahaya Bello. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù kọkànlá ọdún yìí ni onídàájọ́ Marian Anene tilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ìlú Àbújá pàṣẹ pé kí wọ́n fi Yahaya Bello tí í ṣe gómìnà ìpínlẹ̀ Kogi tẹ́lẹ̀ sínú àhámọ́, kí wọ́n fi sínú àhámọ́ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù, ìyẹn Economic and Financial Crimes Commission, EFCC. Yahaya Bello àtàwọn méjì kan, Shuaibu Oricha àti Abdulsalam Hudu, ní àjọ náà ka ẹ̀sùn oríṣìí 16 sí lọ́rùn tí wọ́n ní kí wọ́n wá ṣàlàyé bó ṣe jẹ́. Àwọn ẹ̀sùn bíi ìpawọ́pọ̀ hùwà ọ̀daràn, dúkìá kíkójọ lọ́nà tí kò bófin mu àtàwọn ìwà tó lòdì sófin míì ni wọ́n fi kàn wọ́n. Lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò méjèèjì, Joseph Daudu tó ṣojú fún Bello àti Kẹ́mi Pinheiro tó jẹ́ agbẹjọ́rò fún àjọ EFCC, ní adájọ́ Anene sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 10 oṣù kejìlá ọdún yìí. Bello tí ilé-ẹjọ́ ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ rẹ̀ tí wọ́n sì retí pé kó yọjú láti inú oṣù kẹrin ọdún yìí lódòdó yọ sí àwọn EFCC lórí iléeṣẹ́ wọn tó wà ní Jábí làbújá lọ́jọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù kọkànlá ọdún yìí. Bó ṣe yọjú sí kóòtù lọ́jọ́ wẹ́sídẹ̀ẹ́ yìí ni yóò jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ nílé ẹjọ́ látìgbà tí àjọ náà ti wọ́ ọ lọ síwájú adájọ́. Òun àtàwọn méjì tí wọ́n fẹ̀sùn kàn yìí, tí wọ́n jẹ́ olùjẹ́jọ́ kìíní àti olùjẹ́jọ́ kejì, bẹ̀bẹ̀ níwájú adájọ́ pé àwọn kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan àwọn. Ẹ̀sùn owó tó tó 50 bílíọ̀nù náírà ó lé ni wọ́n fi kan Yahaya Bello. Ṣáájú àkókò yìí, iwájú onídàájọ́ Emeka Nwite ni wọ́n wọ́ Bello lọ nítorí bílíọ̀nù 84 náírà tí wọ́n lọ kó jẹ lápò àsùnwọ̀n ìpínlẹ̀ Kogi lásìkò tó ń ṣe gómìnà ìpínlẹ̀ wọn. Nínú ẹ̀sùn tí wọ́n kà sí wọn lọ́rùn ni wọ́n ti ní Bello àtàwọn méjì ọ̀hún ṣe owó ìlú mọ̀kùmọ̀kù tí wọ́n sì ra dúkìá lóríṣiríṣi. Lára ẹ̀ ní ilé oní 700 mílíọ̀nù àtààbọ̀, ìyẹn ₦950 million, tí wọ́n rà sí 35 Danube Street ní Maitama ní Àbújá. Bákan náà ní ọlọ́gọ́rùn-ún mílíọ̀nù náírà tó wà ní nọ́mbà 1160 Cadastral Zone C03 Gwarinpa ní Àbújá bákan náà, àti èyí tí wọ́n rà sí nọ́mbà 2 Justice Chukwudifu Oputa Street, Asokoro ní Àbújá, tóun náà jẹ́ 720 mílíọ̀nù náírà, àtàwọn dúkìá míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n tún fẹ̀sùn kàn wọ́n pé wọ́n fi owó tó dín díẹ̀ ní 600 dọ́là, $570,000, àti èyí tó lé díẹ̀ ní 550 dọ́là, $556,000, ránṣẹ́ sínú àpò ìfowópamọ́ TD Bank lórílẹ̀‐èdè Amẹ́ríkà, àti àwọn dúkìá tí wọ́n kó jọ lọ́nà àìtọ́ tó fi mọ́ owó tó lé ní 600 mílíọ̀nù náírà, ₦668.8 million, láti iléeṣẹ́ Bespoke Business Solution Limited. Dáúdù tí í ṣe agbẹjọ́rò fún Bello wá béèrè fún bẹ́ẹ̀lì fún oníbàárà rẹ̀ níwájú adájọ́, àmọ́ Kẹ́mi Pinheiro tako bẹ́ẹ̀lì ẹ̀. Ó ní láti inú oṣù kẹwàá ọdún yìí làǹfààní ẹ̀ ti wà láti gba bẹ́ẹ̀lì, ṣùgbọ́n ìyẹn ti kásẹ̀ nílẹ̀. Dáúdù wá fèsì pé bẹ́ẹ̀lì kan ṣoṣo tí àwọn ń béèrè fún ni ti olùjẹ́jọ́ àkọ́kọ́ tí í ṣe Yahaya Bello tí wọ́n ti gbé síwájú ilé ẹjọ́ lọ́jọ́ 22 oṣù yìí. Olúwa mi, bákan náà ni wọ́n fi àdírẹ́sì sínú ìwé bẹ́ẹ̀lì tí wọ́n kọ ọ̀hún. Ẹ̀rí àrítọ́kasí kìíní tí í ṣe yíyọjú sí gbàgede kóòtù ṣe pàtàkì. Bí olùjẹ́jọ́ sì ṣe yọjú sí kóòtù lónìí fi hàn pé ó ní ìbọ̀wọ̀ fún òfin ni. Bẹ́ẹ̀ ni agbẹjọ́rò Yahaya Bello ṣe sọ. Bákan náà ló ti fi kún ọ̀rọ̀ rẹ̀ pé òfin orílẹ̀-èdè yìí fìdí ẹ̀ múlẹ̀ pé èèyàn tí kò mọwọ́ mẹsẹ̀ ni olùjẹ́jọ́, àfìgbà tí kóòtù bá fìdí ẹ̀ múlẹ̀ pé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Dáúdù tún sọ̀rọ̀ síwájú sí i pé lára ẹ̀tọ́ oníbàárà òun ni láti wà ní òmìnira ara ẹ̀ lásìkò tó ń gbáradì fún ìgbẹ́jọ́. Ṣùgbọ́n agbẹjọ́rò ìjọba tún tako bẹ́ẹ̀lì tí wọ́n fẹ́ gbà fún olùjẹ́jọ́ kejì náà. Ó ní òṣìṣẹ́ ìjọba tó sì ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí adarí àgbà níléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Kogi lọ́wọ́ báyìí lòun, àti pé ó ṣeé ṣe kó tún tún irú ìwà bẹ́ẹ̀ hù nílé ìjọba tó ti ń ṣiṣẹ́. Dáúdà tún fèsì padà pé òun kò faramọ́ ọ̀rọ̀ pé ó tún lè hu irú ìwà arúfin bẹ́ẹ̀ nítorí wọn kò tí ì rí i kó ṣe é lẹ́yìn tí wọ́n bá fún un ní bẹ́ẹ̀lì. Ó ní ọ̀rọ̀ tí agbẹjọ́rò àjọ EFCC sọ yìí Kò lẹ́sẹ̀ nílẹ̀ nítorí kò fi hàn pé èèyàn tó máa ń fi gbà gbogbo hùwà arúfin ni olùjẹ́jọ́ òun. Lẹ́yìn náà ni onídàájọ́ Aníní sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 10 oṣù kejìlá láti lè dájọ́ lórí bẹ́ẹ̀lì tí wọ́n ń wá fáwọn olùjẹ́jọ́. Bẹ́ẹ̀ ló pa á láṣẹ pé káwọn olùjẹ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta sì wà lákàtà àjọ EFCC títí di àsìkò ìgbẹ́jọ́ tuntun. Nǹkan bíi aago 1 ọ̀sán ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 26 oṣù kọkànlá ọdún yìí ni Yahaya Bello fẹsẹ̀ ara ẹ̀ rìn wọnú olú iléeṣẹ́ EFCC tó wà ní Jabi nílùú Àbújá pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹ̀. Òwúyẹ́ kan láti iléeṣẹ́ EFCC tó kọ́kọ́ fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sọ pé gómìnà Usman Ododo ti ìpínlẹ̀ Kogi tó wà nípò lọ́wọ́lọ́wọ́ báyìí kò tẹ̀lé ọ̀gá ẹ̀ wá gẹ́gẹ́ bó ṣe ṣe nínú oṣù kẹsàn-án tí wọ́n ránṣẹ́ pé Bello. Àìmọye ìgbà tí ẹjọ́ ti kàn án níwájú adájọ́ ni Bello kò yọjú rárá láti inú oṣù kẹrin ọdún yìí tó ti yẹ kó ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n nàka àléébù sí gómìnà Òdòdó fún bó ṣe ń fẹ̀yìn pọ́n tó sì ń lo òfin immunity, ìyẹn táwọn gómìnà máa ń ní nípò láti dáàbò bo ọ̀gá rẹ̀ ọ̀hún lọ́wọ́ ìjọba. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.